Ẹ jọ̀ọ́. Ẹ. Má bọ̀, má bọ̀, má bọ̀. Bá mi lò. God will bless you.
Solidarity forever. Solidarity forever. Solidarity forever. We shall always fight for our right.
Soli, soli, soli.
Solidarity forever.
Soli, soli.
Solidarity forever. Solidarity forever.
This is Benin Republic Embassy here in Lagos State.
Soli, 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 solidarity forever. Solidarity forever.
The security are here to protect us. They are our people.
We shall always fight for our right. Solidarity forever. Solidarity forever.
Sunday Igboho. Free Sunday Igboho. Free Sunday Igboho. Igboho is not innocent. Is not a criminal.
Igboho Òòṣà. Igboho Òòṣà. Free Sunday Igboho. Now, let's go by our anthem. One, two, go.
Iṣẹ́ wa fúnlẹ̀ wa, orílẹ̀-èdè wa, kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ṣe bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní kẹ́ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọmọ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde. Bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Now. Now.
Ẹ ṣé o.
Lọ́wọ́lọ́wọ́ báyìí, nǹkan tí wọ́n sì ń pè fún náà ni pé
Program sì ń lọ
So this is live broadcast. Free Sunday Igboho now.
I want to appreciate the executive governor of Ondo State, of Lagos State.
Igboho ni mí.
I'm very sorry for that because I come all the way from Ondo State. And I'm going to speak in our mother language, Yoruba, because we are Yoruba. But I knew for sure that some of you here are not from this Yoruba land. So therefore, I may speak English sometimes, at the same time, Yoruba language. But permit me at this junction to continue to address our people, because the people we want to talk to, they were our kinsmen. They were Yoruba people. So I'm going to speak in Yoruba language. But before then, let me appreciate all the security agencies that are here today, the police that are here, and other security agencies. We appreciate you. We appreciate you for your cooperation. We are here in peace. We are not arrogant. We are not hooligans. We are the good people of Yoruba land. We are here because of our brother. We are here because of our kinsmen. We are here because of our Messiah. We are here because of the person we love so much for the bottom of our hearts.
And that is Sunday Adeniyi Adeyemo. People call him Sunday Igboho.
Ìgbòho.
Thank you. That is why we are here today. Thank you very much. Mo kí gómìnà ìpínlẹ̀ Èkó. Mo dẹ̀ kí gbogbo àwọn tí wọ́n jọ ń ṣe ìjọba. Mo kí ọ̀gá ọlọ́pàá àti gbogbo àwọn agbátẹrù tí wọ́n ń ṣètò fún ètò ààbò ní ìlú Èkó níbí nípínlẹ̀ Èkó. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín o. Àwa tí a wà níbí lónìí, àwa tí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá jẹ lógún, pàápàá jùlọ àwa tí inú wa ò dùn sí ọ̀nà àìtọ́ tí wọ́n fi mú arákùnrin wa, tí wọ́n fi mú ẹ̀gbọ́n wa, tí wọ́n fi mú bàbá wa, tí wọ́n fi mú ọ̀rẹ́ wa, tí wọ́n fi mú mẹ̀sáyà wa, ìyẹn ni Sunday Adéníyì Adéyẹmọ, tí gbogbo èèyàn ń pè ní Sunday Ìgbòho. A wá sí olú ìlú àwọn orílẹ̀-èdè Benin láti wá rawọ́ ẹ̀bẹ̀ sí wọn, torí wípé láti ọdún bọ́dún wá ní àjọṣepọ̀ ti wà láàrin orílẹ̀-èdè Benin àti ìran Yorùbá. Kò sí ìjà láàrin wa rí. A dẹ̀ lérò wípé kò yẹ kí ohunkóhun kó fa ìjà láàrin wọn àti àwa, torí wípé títí di ọ̀la, a gbàgbọ́ pé ìkan ṣoṣo jọ ni wá. Nínú àwọn tó pọ̀ jù níbẹ̀, ẹ̀yà Yorùbá wà ńbẹ̀ tó pọ̀ dáadáa. Fún ìdí yẹn, a lè bá wọn jà. Àwa ń bẹ̀ wọ́n ni wípé arákùnrin wa tí wọ́n mú síbẹ̀, Sunday Adéyẹmọ, wọ́n sọ fún wa tí gbogbo ojú dẹ̀ rí wípé ọmọkùnrin yóò ṣẹ̀. Àwọn ò rí kó pààyàn, kò pààyàn, kò lu jìbìtì, kò faniláìdíya, kò jalè, kò gbébọn, ṣùgbọ́n ó sọ kìkì ọ̀rọ̀ kan tó dẹ̀ jẹ́ wípé ọ̀rọ̀ yìí gbogbo wa pátápátá ló kàn. Kò bá jẹ́ ọlọ́pàá, kò bá jẹ́ sójà, kò bá jẹ́ ẹnikẹ́ni, kò sẹ́ni tí ò kàn. Kí dẹ̀ ní ọ̀rọ̀ náà? Ọ̀rọ̀ náà ni wípé ẹ má pa àwọn ènìyàn mi mọ́. Ó ní ẹ má pa àwọn èèyàn mi mọ́. Ìdí tó dẹ̀ fi sọ bẹ́ẹ̀, gbogbo wa pátápátá ló yé o. Gbogbo wa pátápátá ló yé. Kò sẹ́ni tí inú rẹ̀ dùn sọ̀rọ̀ ètò ààbò tó wà nílẹ̀ yìí. Wọ́n ṣe ń fipá ń bá ní sùn, wọ́n ṣe ń fipá ń mú àwọn èèyàn lóríṣiríṣi tó ń jí àwọn èèyàn gbé, tí wọ́n á gbowó lọ́wọ́ wọn. Gbogbo wa pátápátá la mọ̀ nípa ẹ̀. Eléyìí ni Sunday Ìgbòho jáde tó sọ, torí wípé ọ̀pọ̀lọpọ̀ wa pátápátá la fẹ́ sọ eléyìí, ṣùgbọ́n tí ìjọba ò gbóhùn wa. Sunday Ìgbòho jáde ó sọ, ìjọba dẹ̀ gbọ́ ohùn ẹ̀. Eléyìí wá bà wá lọ́kàn jẹ́ nígbà tí gbogbo àwọn ìjọba orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní lépa arákùnrin yìí débi wípé wọ́n mú lórílẹ̀-èdè Benin. Àwa sọ ni ní olú ilé iṣẹ́ àwọn orílẹ̀-èdè Benin wípé kí wọ́n jọ̀wọ́ nínú àánú wọn, kí wọ́n bá wa tú arákùnrin yìí sílẹ̀. Ó ní ìyàwó, ó ní ọmọ, àti wípé ìjà tí arákùnrin yìí ń jà, ìjà àwa mẹ̀kúnnù ni. Ohun tí ìjọba dẹ̀ sọ ni wípé àwọn máa ṣe ààbò lórí dúkìá àti ẹ̀mí gbogbo àwa tí wọ́n ń ṣe ìjọba lé lórí. Sunday ọmọ Adéyẹmọ, ohun tó ń tẹnumọ́ ni wípé ìpànìyàn yìí pọ̀ jù, ẹ má pa àwọn ènìyàn wa mọ́. A bẹ̀ yín ní orílẹ̀-èdè Benin, ẹ bá wa tú ọmọkùnrin yìí sílẹ̀. A bẹ̀ yín ní gbogbo ẹ̀yin ìjọba, ẹ bá wa tú ọmọkùnrin yìí sílẹ̀. Kò dẹ̀ wá mọ bẹ́ẹ̀ o. A bẹ̀ gbogbo àwọn àgbààgbà, gbogbo ẹ̀yin bàbá wa nílẹ̀ Yorùbá, pàápàá jùlọ gómìnà ìpínlẹ̀ Èkó, bàbá wa Síwájú Bọ́lá Ahmed Tinubu. Ní gbogbo ìgbà bàbá wa lẹ jẹ́, ẹ̀yin lẹ bí wa, a kì í sọmọ àlè, ṣùgbọ́n njọ́ fúnjú wa ń rí inú wa ò dùn. Ìpànìyàn lọ́tún lọ́sì, ìjínigbé lọ́tún lọ́sì, gbogbo eléyìí kò mú inú wa dùn. Fífipá bá àwọn ẹ̀gbọ́n wa, àwọn màmá wa sùn, eléyìí ò mú inú wa dùn. A bẹ̀ yín ni Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, aṣíwájú ni yín ní gbogbo ìgbà. Àti ẹ̀ ágìwé lè rárá. Sunday ọmọ Adéyẹmọ, ọ̀kan nínú àwọn ọmọ yín ni, kò gbọ́dọ̀ kú sájò, kò gbọ́dọ̀ kú sórílẹ̀-èdè Benin. Ẹ gbọ́dọ̀ sa gbogbo ipá yín kó jáde síta níbẹ̀. Ihun tó yẹ kí àwọn àgbààgbà kan sọ tí wọn ò sọ, òun ni Sunday ọmọ Adéyẹmọ sọ. Kò wá yẹ ká torí náà ká wá kàn máa gbélébùú. Ihun tí a torí ẹ̀ wá bí nìyẹn. Èmi ti sọ eléyìí, máa dúró ná. Bàbá wa Ṣẹ́fù Ìmáàmù Yorùbá láti ìlú Ìlọrin, wọ́n wà ń bí, àwọn náà máa gbé. Bàbá, over to you.
Ìgbòho ṣá.
A dúpẹ́ fọ́lọ́run. Ayé Ànábì wa Muhammad.
Sallallahu alaihi wasallam.
Ẹ rí i pé tá a bá ń sọ̀rọ̀ Nàìjíríà, Nàìjíríà lónìí, àwọn security wa àbáyé dúpẹ́ fọ́lọ́run. Kí ló fà ń bẹ̀ ni pé àwọn security wa tájọ́ ọmọ Nàìjíríà citizen, Àwọn Boko Haram, bandit, kidnapper, wọ́n ń pa wọ́n. Ìgbà tí wọ́n ń pa wọ́n, àwa tájọ́ mọ̀ ìlú gangan, ọkàn wọn ò balẹ̀ lórílẹ̀‐èdè yìí, wípé àwa tájọ́ mọ̀ ìlú gangan, ọkàn wọn ò balẹ̀. So àwọn òpè tí ọ̀nà wọn lálẹ́ fi lè ṣe pé kí àlàáfíà òfin dé bá wa nílẹ̀ Yorùbá, òun ni Chief Sunday ọmọ Adéyẹmọ fi dìde wípé àwọn kidnapper láti express Ìbàdàn sí Èkó, armed robber everyday náà rob tán pa gbogbo àwọn èèyàn. Ó di kékeré kan tó ń bà wá nínú jẹ́. Tó ọmọ ìyá wa tó wá jẹ́ Chief Sunday Igboho wá dìde wípé ìyà ò gbọ́dọ̀ jẹ́ ọmọ Yorùbá o, torí pé the most criminal case against the federal government in Nigeria today is a Boko Haram. Ó ti pọ̀jù anywhere, kidnapper everywhere, kò sí ìfọ̀kànbalẹ̀. So kì í ṣe pé ẹni yìí wá wá pé wọ́n fẹ́ wá gba ìjọba Nàìjíríà kọ́, àbọ̀ fẹ́ wá da ìjọba Buhari yé, àbọ̀ fẹ́ wá bá ìjọba Tinubu jà, ọ̀bá everybody jà. Àbẹ́sìn ìtọ́wá ṣe ni pé àlàáfíà tí ó ṣe dé bá wa nílẹ̀ ilẹ̀ Yorùbá, òun ni Chief Sunday Igboho dé. So ìgbà tó wọ́n tó wá gbéra kó ń bẹ̀ ló wá lóun lọ sí Kútọ́nù ní Benin Republic. Benin Republic ló wá dé, ló fẹ́ padà lọ sí Germany, ni wọ́n fi arrest ẹ̀, ló wá wà bẹ́ẹ̀ láti 3 months. Àwa ẹ̀rọ ìjọba Lagos State, Aṣíwájú Ahmed Bọ́lá Tinubu, ọmọ ìyá wa Sunday Igboho tó wà àti governor Lagos State Sanwó-Olú, kọ́ bá wa pé president Benin Republic, ó fi ọmọ ìyá wa kalẹ̀ tó sì pàkìtà lọ́run tó dà tó pé àlàáfíà ni Chief Sunday Igboho wá. Kò sẹ́ni tí ó fi ọmọ rẹ̀ sọ́lọ́pàá, kò sẹ́ni tí ó fi ọmọ rẹ̀ sí sójà tí wọ́n wá pa sójà. Inú tèmi ò ní dùn bọ́ bá pa bọ̀dá mi tó bá sọ ọlọ́pàá, bá àbúrò mi tó bá sọ ọlọ́pàá, inú tèmi ò ní dùn. Sọ ẹ wá wo iye police tó ti kú ní Nàìjíríà. Tó ti sọ wa nígbà táwọn security táwọn ẹ̀kọ́ máa guide wa ò ní àlàáfíà mọ́. Àwa táwa tá níbọn àládàá lẹ́yìn tẹ̀sùbá ta ní lọ́wọ́, kí wọ́n fẹ́ fi guide ara wa fún orílẹ̀-èdè Nàìjíríà? Ìdí rèé tí Chief Sunday Igboho fi jáde wípé o àlàáfíà gbọ́dọ̀ jọba nílẹ̀ Yorùbá. Tó ìdílé ẹ̀rọ fi wá mu tó wá rọ Aṣíwájú Ahmed Bọ́lá Tinubu lónìí wípé wọ́n bá wa fi Chief Sunday Igboho kalẹ̀ láfi wá sí embassy, torí embassy ló represent gbogbo about 240 countries ló ní embassy ní gbogbo àgbáyé. Embassy àwọn Benin Republic ní sọ́dà kó bá wa pé president Benin Republic, ọmọ ìyá wa Chief Sunday Igboho tó wà níbẹ̀, kó bá wa fi kalẹ̀. Tó bá ti fi kalẹ̀, sàlámù sàlámù, kò síjà láàrin ara wa, torí pé àdábà ní rọ̀bí fáṣánà tàdíbì fàkọ́là iná má bùrùsù bí fàmì aláàkì látẹ̀dù yóò bùrù tán gẹ́rà bùrù tìkùn àtà tẹ́sítẹ́sì sọ̀tún máa lálẹ́ à sáálíkà àìrùlàkún èkó títà làmúlò ètí àlùkùránì sọ fún wa nìyẹn pé ká wá àlàáfíà lórílẹ̀‐èdè, ká wá àlàáfíà, pé àwa gan a ní ìrànlọ́wọ́ láti máa help àwọn ọlọ́pàá. Àwọn ọlọ́pàá wọn ní ìrànlọ́wọ́ láti help, torí pé tí ìkàkà bá ń ṣe ọlọ́pàá ládùúgbò ẹ̀ ló ọlọ́pàá ẹ̀wọ̀n bọ́ sádùúgbò yóò wọ́n wá guide wa. Káàdì bá sì gbọ́ information kan ẹ̀ka fún àwọn ọlọ́pàá gbọ́ wípé ìkan bá báyìí níṣẹ̀lẹ̀. Àwa rọ gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa nílẹ̀ Yorùbá, ọbẹ̀ ìlérí bàbá wa Aláàfin Ọ̀yọ́, Ọọ̀ni of Ifẹ̀, Chief Olúṣẹ́gun Ọbásanjọ́, ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta ni mo rọ̀, àti Aṣíwájú Ahmed Bọ́lá Tinubu, ẹ bá wa lọ sí, ẹ bá wa pe president Talon ní Benin Republic, wọ́n fi Chief Sunday Igboho kalẹ̀, torí pé tí wọ́n bá fi kalẹ̀, yóò máa jẹ́ nǹkan tí wọ́n máa bà wá lẹ́nu jẹ́ kó tó di December táwa kọ́ wá bá wa ṣe Christmas nínú ilé ìtọ́jẹ́ rọrùn fún wa ni o. So Ọlọ́run gbàdúrà wa o, àlejàmú o. Ẹ̀yin ọlọ́pàá tí ẹ dúró tì wá, wọ́n bẹ̀rẹ̀ lérí ẹ tó jẹ́ Muslim ní àti Christian, ẹ̀ ní ṣiṣẹ́ ṣe, ẹ̀ ní jáàmù o, ẹ gba IG kẹ́ tó kó post, ẹ di commissioner kẹ́ tó post, ẹ ní ṣìbọn yìí o. Ọlọ́run ní dààmú yìí o. Ìṣọ́tẹ̀ ń guide wa, ẹ wọ ọmọ Yorùbá, àwọn ọmọ Yorùbá náà ló pọ̀ ju Nigeria Police Force. Nigeria Police Force lónìí, best in Africa, but they are working like elephants, they are eating like a rat. So àwọn tí wọ́n ń gba owó ní Amẹ́ríkà tó jẹ́ Nigeria Police Force, wọ́n ń gba owó gidi. So wọ́n fìyà jẹ wá. Gbogbo kẹ́ tó jẹ́ nǹkan tó ń dùn àwọn ọmọ Yorùbá ní ẹ̀mínu. So ọlọ́kọ̀ gbàdúrà wa o. Chief Sunday Igboho, à ń fẹ́ àlàáfíà fún kó fi kalẹ̀ nígbà la fi wá sí embassy lónìí. Igboho.
Mẹ̀sáyà gbogbo Yorùbá, Chief Sunday Adéyẹmọ. Officers, we are about to choose. Please, just give us a little minute. Mama, please, over to you.
Ìgbòho Òòṣà.
Ẹ ṣe tẹ̀síwájú.
Ìgbòho Òòṣà.
Ẹ bọ́ sẹ́nu wọn.
Èmi dúpẹ́ lọ́wọ́ mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ọjọ́ ìlú. Mo tí a wá ṣe nílé ní pé a wá sí embassy kí a wá bẹ̀bẹ̀ lára wọ́ sí wọn wípé wọ́n jọ kọ́ bá wa fi bàbá wa Sunday Ìgbòho sílẹ̀. Mo tún dúpẹ́ lọ́wọ́ Commissioner of Police fún ìpínlẹ̀ Èkó. Mo dúpẹ́ lọ́wọ́ governor wa, Governor Sanwó-Olú nípínlẹ̀ Èkó. Mo dúpẹ́ lọ́wọ́ Buhari náà, olórí orílẹ̀-èdè wa Nàìjíríà. A tún rawọ́ sí gbogbo àwọn tí mo sọ yìí, kán jọ kán bá wa gbọ́ wa. A.
Ti déwájú embassy nísìn, definitely gbogbo ayé àwọn náà á ti múwèé wá síbẹ̀, wọ́n á ti mọ̀ pé àwa sọ ẹ̀dùn ọkàn wọn. Wọ́n jọ kọ́ bá wa release bàbá wa Sunday Igboho. Ìyà ẹ̀ ń jẹ wá, òun ẹ̀ ń gbẹ wá. Ó lọ́mọ, ó níyàwó, ó láwọn tó ń sanwó school ẹ̀, ó láwọn tó ń ṣe. Ẹ jọ̀ọ́, mo fi Elédùmarè bẹ̀ wá. Ẹ jọ̀ọ́, nílẹ̀ Yorùbá, ní gbogbo orí àdúrà tá à ń ṣe fún, ẹ jẹ́ kó wù. Ẹ bá wa release bàbá wa Sunday Igboho. Àjà o, aṣọ oníjàgídíjàgan. Wọ́rọ́wọ́ la dé bíbà, wọ́rọ́wọ́. Àwọn ọlọ́pàá náà dé dáadáa náà dẹ̀ ṣe sí wa, wọ́n wẹ́kọ̀ wọn. Ẹ jọ̀ọ́, ẹ bá wa jíṣẹ́ fáwọn èèyàn ní òkè pé ọjọ́ o, wọ́n bá wa release bàbá wa Sunday Igboho. Igboho òòṣà.
Yá, mo kí gbogbo ẹ̀yin tájọ pàdé nílé ní fún tí à ń bẹ̀bẹ̀ fún ìtúsílẹ̀ olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà. Mo kí yẹn fún takuntakun. Èmi ká máa gbẹnu àwọn tájọ́ ọ̀dọ́ nínú ilẹ̀ Yorùbá tá a ní nínú olóyè Sunday Igboho sọ̀rọ̀. A fi àsìkò ibẹ̀ ìjọba ìpínlẹ̀ Èkó, bàbá wa Babájídé Sanwó-Olú àti Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu gẹ́gẹ́ bí aṣíwájú ilẹ̀ Yorùbá tí wọ́n pera wọn táwọn amẹ́rẹ́ gbà tó jẹ́ bàbá tó jẹ́ sí wa. Ẹ lo agbára tẹ́ ní, ẹ lo ipa tẹ́ ní láti jẹ́ kí olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà kúrò níbẹ̀ kí ó tó di on 25. Tí kò bá wá rí bẹ́ẹ̀, ṣe mọ̀ pé àrùn màmá kò jẹ́ pé ìlú àlọ́ ta tàbọ̀ níta náà. Àsìkò ń bọ̀ tí àwọn ọ̀dọ́ náà sọ pé báyìí la ṣe tó. Àbásìkò ìtọ́ yìí àbẹ́yìn ẹjọ́ bá fẹ́rẹ́ Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà sílẹ̀. Kò kí ṣe ọ̀daràn, kò kí ṣe ọ̀daràn. Báyìí kọ́daràn ní àdìjáde náà kó wá tájà ìtakò tó wá sọ́dà máa tẹ̀lé lẹ́yìn táwọn náà gbọ́dọ̀ báyìí sọ́dà rẹ̀ tẹ̀lé wá.
Ara o.
Tó kò kí ṣe ọ̀daràn.
Freedom fighter ni.
Torí ẹ̀ jáde o.
Ó ń jàjà fún òmìnira ni.
Ajìjàgbara ò kì í jẹ̀bi. Ìgbòho.
Ajìjàgbara ò kì í jẹ̀bi.
Ọmọlúkà, kálukú máa padà sí state ẹ̀. Ẹ̀yin tẹ́ wá láti Ondo State, ẹ̀yin tẹ́ wá láti Ìbàdàn, ẹ̀yin tẹ́ wá láti Èkìtì, ẹ̀yin tẹ́ wá láti Kwara, tó ẹ rárá máa lọ wọ́ọ́rọ́wọ́ tó ìta tí wàá ṣe ń bí àti parí ẹ̀ tó ti.
Finally, sir,
Ọmọ bàtà dé o.
A fẹ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ọlọ́pàá. All the police officers here today, don't see us as your enemy. We are never your enemy. We are in this mess together. And we appreciate you. A dúpẹ́ lọ́wọ́ yín lọ́pọ̀lọpọ̀ gan fún àdúrótì yín. A dúpẹ́ fún àdúrótì yín. A dúpẹ́ fún oore ọ̀fẹ́ tẹ́ ẹ fún wa pé ká lè bá yín sọ̀rọ̀ ní wọ́rọ́wọ́. Bẹ́ẹ̀ tí ẹ jẹ́ ká dé ẹnu ọ̀nà embassy. Ibi tá a wà ó tẹ́ wa lọ́rùn. A dúpẹ́ lẹ́ẹ̀kan sí i. And we want to assure you, immediately we leave this place, everybody is going back to his house. We are guarantee you that. We assure you that. So we will leave immediately. So we thank you and God bless you. Please deliver our message to the Commissioner of Police of Lagos State that we appreciate him a lot. Thank you very much.
Thank you.
Igboho Òòṣà! Igboho Òòṣà! Bless you. Whoa.
This is èmi láìpẹ́ ìjọba bọ́tà ṣe.
Ẹ kọ́ lọ bẹ bọ̀tẹ́ ẹ jájọ ṣe ògbẹ papọ̀.
Ó yé mi, mi ò lẹ́ẹ̀kì.
Kí ló? A dúpẹ́ lẹ́ẹ̀kan sí Ọmọlúkà lórúkọ tèmi ń jẹ́. A ti parí ẹ̀dẹ̀ tí wo gbogbo ohun tá a fẹ́ ṣe nípa àánú àtòrí ọ̀fẹ́ Ọlọ́run. A máa dispatch everybody kan máa lọ. Ẹ̀yin náà ti rí gbogbo surroundings pé ọlọ́pàá ló surround everywhere. Àwa náà dẹ̀ ti ṣèṣe ọmọlúwàbí, àbá wọn fa wàhálà, àfàjàgbọ̀n. A ti ṣe àbá wàhálà wá. Sunday Igboho làtòrí ẹ̀ wá. Èmi àti Chief Imam rèé, àti sọ tá a fẹ́ sọ. Ẹ̀bẹ̀ lábẹ́ gbogbo àwọn èèyàn wa kó ní kálukú kó máa lọ. Èmi náà ń padà sí ilé mi.
Ẹ máa lọ lé o, ti
Mo ń padà sákúrẹ́ tí mo ti wá nìyẹn.
Wàá padà sí Kwara báyìí o.
Sòsé àti parí, ṣùgbọ́n lágbára Ọlọ́run, tí wọn ò bá tú olóyè lẹ̀ títí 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 kó tó di pọ́n, a tún padà bọ̀ lóògùn Ọlọ́run. Kò ní jù bẹ́ẹ̀ lọ o. Láyọ̀ la máa pàdé o. Ẹ ṣeun.